Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to hit on that subscribers button, like and share our videos. And don't forget to hit on the notification bell so you will be notified from all upcoming video. In the comment section, please note the recruiting comments. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Be coming out and ranting, shouting every day. And we didn't see any result. And the so-called Sanshitu, ó tún gbé pépà tó fi ń ta, kílẹ̀ fi ń pè é, tó fi ń ta gúgúrú àtẹ̀pà, ó tún gbé síwájú yín. Ẹ̀yin náà wọ́n á ń gbé yẹn, let's wait. Ìjọ yẹn gangan mo ti sọ pé wọ́n ń gbá bàbá Mohbad ní table tennis ni. The both lawyer know what they are doing. Ìpẹ̀jẹ́ àtúgbélé síta. Kí ni ẹjọ́ result dà? Result ò tí tó dé. Come on, ẹ jẹ́ àrò náà. Attorney General Police àti DPP tí Sanshitu sọ pé àwọn máa gbé lọ sí kóòtù alulẹ̀ débẹ̀ náà ni. Ó túbọ̀ ta, ó ní appeal àmàrà appeal àròmí ààrẹ jẹ. What are we talking about? What are we talking about? So it's okay for you people that surround Baba Mohbad and speaking to Sanshitu, it's okay for you guys the way Sanshitu is behaving. It's okay, àbí? Ó wà okay fún yín. Ṣọwọ́ ẹ̀yin nìkan ló wà ní gbogbo owó tó fi ń sanwó fún gbogbo àwọn lọ́ọ̀yà tó fi ń ṣe everything ni. Come on. Ẹ mọ nǹkan tó ń pè ní humanity ni. This is Mommy G baby ma ọmọ bear my witness. I always say this. My father is Imam. I come from Muslim background, but I'm the only one change. I've been to the both religion. If my father is Imam and he can understand other religion, that is what they call humanity. That is how they brought me up. Àwọn ń ba religion jẹ́. Mo máa ń sọ, mo ní humanity is very important. Òun ló ń pè ní religion. It's not about church, mosque, I'm a Christian, I'm a Muslim, I'm this. Jẹ́ ẹ jọ nítorí Ọlọ́run. I don't do eye service. I am who I am. Ẹ jọ̀ọ́ mọ́mí, kí ni ẹ bá wa mí ìtẹ́jọ́? I am who I am. I don't do eye service. That is why if anybody do rubbish, máa kíkà bolúwẹ̀ lójú ni on this. Enough now, kí ló dé? Ìwà tí Sanshitu wù, ṣé wà gidi ló ń wù ni? Wọ́n ti jẹ́ ṣe kí lórúkọ ah, máa wá, ṣé mo lè lo iPad lórí títí kùsì náà ni. I played that guy, that man, many times on my show yesterday. He's a skit maker. Tẹ́ bá gbọ́ nǹkan tó sọ, come on, what are we talking about? Ẹni yóò sí lára wa náà. But I think it may be Sister Confi àbí BJ ni àwọn mo mọ̀ pé kan náà àwọn ìkan náà àwọn méjèèjì yẹn ló sọ kínní yẹn pé àwọn pe bàbá, pé àwọn tún sọ fún bàbá pé ẹ lọ bá VDM lágbájá lágbájá. That man, the skit guy, ó sọ kínní yẹn, ó sọ kínní yẹn. Ṣe rò pé wọ́n gbọ́ wa ni, wọ́n rí wa ni, wọ́n rí wa náà. Ó dẹ̀ sọ, ó ní wọ́n ti brainwash bàbá Mohbad. Ẹ jẹ́, ẹ jọ̀ọ́, ẹ má, oh no, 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 not this one, sorry, ẹ má bínú, mo fẹ́ play kínní yẹn, mi mọ̀ bóyá mo ẹ má bínú, mo fẹ́ play kínní yẹn.
Mo fi kóṣù wa lára báyọ̀ ó lè gẹ̀tẹ̀.
No, ó wà ń bí, máa gbé jáde nsìn. Kí ló dé? Ah, it's a shame, it's shame. Yíbò ni ẹni yìí, kò ń ṣe Yorùbá, Yíbò ni, kò ń ṣe Yorùbá, Yíbò. Nínú glasses mi wà. Òun ni ẹ jẹ́ ń play ẹ̀. Ah, ah. Ah, ó ga o. Ah, hey.
This message said Very Dark Man should help Baba Mohbad on this DNA matter. I am so sad that he just left the matter just like that. Somebody else replied, I don't think so. Maybe he's working behind the scene. Let me tell you, There is this circulation going around. There is this news going around. I've seen a lot of it. I've seen more than two, three people talk about it on TikTok. But it's because I don't want to start blaming Baba Mohbad. That's why I've not made video about it. Now, first of all, you said VDM should help Baba Mohbad with this DNA matter. They need to get Very Dark Man involved fully so that he can help in this case. VDM is not part of the family. All right? So he needs to be involved. The family needs to involve him. I don't think, I know a lot of people will have their opinion on this matter, but it is something that I personally know that if Very Dark Man is involved, this matter will get resolved as a matter of urgency. But they are trying to, they have already deceived the man to sideline Very Dark Man in this case. I've listened to different people speak on this matter. There is a particular woman that reached out to Baba Mohbad and speaks to him on how he should reach Very Dark Man on this matter. He promised to do. He promised that he was going to reach Very Dark Man on the matter. But do you know what? After 2 days, the woman said when he reached out back to Baba Mohbad on the same case, Baba Mohbad was speaking from both sides of his mouth. I was saying, no, you have to keep Very Dark Man away for now. And then that his son, that's his lawyer, that is with him, is the best lawyer ever. So any case that is handling, everything will get result and the rest of that. But he has forgotten that that son or lawyer has never gotten any result since this case. He forgot that that lawyer never got any result until VDM got involved fully in this case. So it's like they are brainwashing the man again to keep Very Dark Man away from this matter. If not, with Very Dark Man involved in this matter, he will get result as fast as possible. Trust me, most of these Anthonys, most of these lawyers or SAN, they can easily be deceived. They can easily be bribed. That is same lawyer that he's been proud of and saying, no, my lawyer, I will have to maintain my lawyer. My lawyer said this. The lawyer will deceive you and make you to keep everybody that's supposed to give you solution away from the matter. And these are same people that can easily be deceived and bribed. Yes, of course. So they tell you to keep away people like Very Dark Man off the matter so that they can work behind the scene. If it gets to a point where they will bribe them, they will bribe them and they will push you out around the corner. So I expect Baba Mohbad on his own to be more wiser now, based on what has happened over time, to understand that this matter needs to be taken with seriousness, and people that are supposed to take this matter should be people of like minds that wants to get true justice, true solution. So they just started trying to deceive the man by telling the man that, Very Dark Man aim is to whitewash Naira Marley, Sam Larry, and go. So they have brainwashed the man as it stands right now. Until the man reason as a man and come up with something and get Very Dark Man involved. I don't know what's your opinion, but I believe that if VDM is not directly involved, how will he get involved in a matter like this? That is, you have done a lot of things. People can see that, yes, you have the voice, and yet they want people to tell them before they get you involved. Come on, that man should be smarter than this. That's my personal take. I don't know your opinion, whether you expect Very Dark Man to just get involved in this matter right now, or you should wait. Peace and love, everyone.
Ara wa leléyìí o.
Ẹ ẹ kò ń ṣara wa. The skit maker kò ń ṣara ọmọ Ìgbò ni. Ṣé ti rí? Ṣé wọn ò nídìí láti wà, wọn ò nídìí láti mọ what is going on. Wọ́n ti rí the lines gbogbo ẹ̀, wọ́n ti wò pé no, it's true. Kí ló ṣẹlẹ̀? Ah, à ń sọ pé Sanṣítù ò ṣe nǹkan kan, kò ṣe nothing. Ó tún gbé pépà, thank you jàre, ó tún gbé pépà gúgúrú àtẹ̀pà wá fún wọn kìnìún kan. Ó kẹ́ ẹ̀ pọ́ ọmọ Prime Boy yẹn, mo mọ nǹkan tó ń ṣe, kò fẹ́ kàn fún Sanṣítù ló fi ń sọ̀rọ̀ fún bàbá. Kó lọ get lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà yẹn kìka bọ Sanṣítù lójú. Lọ́ọ̀yà sí lọ́ọ̀yà ní kọjọ address ra wọn. Ṣèbí tí Wùnmí náà ó tákù nǹkan tó wà nílẹ̀ ẹ, the same thing náà kó ṣe, kò fẹ́ kò mọ bó ṣe lè ṣe ni ló fi ń kàn fún bàbá yẹn. Ó mọ̀ pé bàbá yẹn kọ́ ló kọ, ó mọ̀ pé Sanṣítù ni, and Sanṣítù is working for Wùnmí. Àwọn tó wà nù létí ibi tí ọmọ yẹn kú sí, Sanṣítù want to tell me that all everything that tó listen sí ní coroner inquest tí doctor wọ́n ló SAN Shittu ló invite doctor, ìwọ ló mú driver wá, ìwọ pathologist tún sọ ó ní Mohbad pa slowly. And your ẹ wo tá bá ń sọ pé Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, lọ́jà Ìyábọ̀ Òjó ni mo tún sọ. I have the kí lorúkọ ẹ̀, YouTube níbi tí SAN Shittu ti ń sọ̀rọ̀ tó ti di spokesperson fún Ìyábọ̀ Òjó. What are we talking about? Lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó ni. What are we talking about? Lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó ni. Ó bẹ́ bọ́ síta, ó sáré, ó gbẹnu sí mic náà. Ṣé case Ìyábọ̀ Òjó ju case Mohbad lọ ni? Case Mohbad, even SAN Shittu said it, is international. Kò má tí gbẹnu sí mic láti jọ yìí. What are we talking about? Ẹni tó bá jẹ́ àbí àwọn gidi, ara máa ta fún òṣì tí SAN Shittu ń ṣe. Òṣì ní SAN Shittu ń ṣe, òṣì, òṣì. SAN Shittu bọ́ síta ń sì kó address the whole global tó sọ international. Kò máa bọ́ síta láyé ńgbà ayé SAN Fẹ́mi Fálànà, nígbà ayé nísìnyí SAN Fẹ́mi Fálànà, wọ́n ti òkú Mohbad ti ń pa kínní wọn. Nígbà ayé SAN Fẹ́mi Fálànà, ó sì máa bọ́ síta address everything. What are we talking about? Ó sì máa bọ́ síta address everything. Wọ́n máa gbẹnu sí mic. SAN Shittu believe páwọn ti pọ̀jù pọ̀jù níbo. Wọ́n gbéṣẹ́ fún yín ni now. Wọ́n gbéṣẹ́ fún yín ni. Mo tún sọ, òṣì ní SAN Shittu ń ṣe. Mi ò bẹ̀rù wọn, àfi tí epo mi àti omi mi àtàtà mi kò sí lọ́wọ́ wọn lókù. Mi ò nídìí láti máa bọ́ta wọn, láti máa wá brag, láti máa ṣe bíi kìíní. I don't do it. Tí bá ń ṣe kinní kan gan, ẹ lè rí orúkọ mi lórí ẹ̀. I use my lengthy. Ṣé ẹ ń gbọ́ mi? Ìtẹ̀fẹ́ gba receipt ó wà nílẹ̀, but not yet. Kí ló dé gan? SAN Shittu gbé ó gbéná sórí ni. If I can do the same thing to Taiwo Odumosu, kí ló dé tí mi lè cut SAN Shittu out? Kí ló dé tí mi lè cut SAN Shittu out? Ṣèbó Odumosu ti ẹ̀ rán àwọn èèyàn kan síta ta fi ń mọ̀ pé ah, ok, a lè rí kankan lórí autopsy and toxicology. SAN Shittu tiẹ̀ ṣe kankan, ẹja sòtọ̀rọ̀. Ṣèbó tiẹ̀ ṣe ń rán àwọn èèyàn kan síta láàrin wa tá mọ ọmọ ọmọ. Ọ̀nà àsùkò ti wá address kínní autopsy fún wa náà. Ó ti sọ result fún wa kí result tó dé. Ah, ah. So SAN Shittu náwọn ọmọ kò náwọn junior lawyer lábẹ́ ọ́fíìsì wọn tó lè wá address fún sí public on this case of Mohbad. Ẹ wá ní kíyàn keep quiet. Kó jẹ́ SAN Shittu nìkan ni mò ń wá fún. I will be coming for that man. Mo sọ ní gbogbo ẹnu mo fi sọ. Ikú kan nìyẹn kú wọn kúkú méjì. Àdàbí tí mo bá ṣe pé ọkàn mi mọ́ ni mo fi join justice for Mohbad. Àdàbí tí bá wá justice fún Mohbad nìkan ni SAN Shittu lè rí mi gbéṣe tọmọtọmọ. But tí n bá fi ọkọ̀ kan join justice for Mohbad, gbogbo nǹkan tí SAN Shittu bá rò lórí mi tọmọtọmọ máa dà sí wọn, ó máa wọnú ilé wọn ni. Mi ò bẹ̀rù nobody. Kí ló dé gan? Kọ́ tán nǹkan lá kò lè mú mi àṣírí. Kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀? Inú ilé ìdílé kan lèmi náà ti wá. Tọmọtọmọ mi náà ni gbogbo wa lájọ ràdàbò ọmọ. Inú ilé kan lèèyàn kan náà ti wá. Tó mi ò bẹ̀rù SAN Shittu. Wọ́n gbéṣẹ́ fún wọn ní kọ́ bọ́ síta kan address the public. Ẹgbẹ́ ẹ tún gbé pépà gúgúrú àtẹ̀pà wá. Wọ́n tún níyẹn 3 million. I asked that question. Mo ní ṣe ọ̀fẹ́ lọ́fẹ́ ṣe léyà bí kìíní. Nígbà tó yá, Ọ sọ̀rọ̀ síta, àwọn èèyàn sọ̀rọ̀ síta nígbà tó yá. A mọ̀ pé wọ́n ti fún wọn ní ìdajì, ó kù dajì lórí Fiat wèrè tó gbé kiri. Naira Marley challenge you that before anything, go and arrest everybody in that house. Ibi tí Mohbad tó dákẹ́ sí. Ṣe ti gbé ìgbésẹ̀ yẹn ni? Nothing. Petition wà nbẹ. Tẹ́ bá ẹ lọ play kíní Sanshitu níjọ́ on the 11th of July tó ń sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ lórí petition yẹn náà wípé they need to investigate that petition of Mohbad. Ẹ jọ, láti 11th of July, Sanshitu hayes àgbọ̀n kankan. Gbogbo ẹ ni mo play lánàá. Ẹ lọ tún play kẹgbọ́ ká lè gbọ́ dáadáa, ká digest. The Nigerian police need to do the investigation properly. Yes, àárín kankan. Ọ̀rọ̀ là ń gbọ́ bí àjàkàrà. That petition of Mohbad, why Sanshitu is just calling Sam Larry? Ṣé Sam Larry nìkan ló wà lórí petition ni? Tí kò bá ń ṣe pé tó bá jẹ́ pé wọ́n tó tán as senior advocacy tó pé tó fún wọn oyè tó gbé sí wọn lórí like a chief Babagunwa, oyè ní title ní. Nàìjíríà dèrè gbogbo yàn lọ fún lóyè. Tó bá ṣiṣẹ́ fún wọn àbí tó bá náwó ẹ̀, wọ́n á gbóyè fún ẹ, oyè jẹ́ nǹkan kan. Ṣé Sanshitu ti call kìíní yẹn out? Ok, àti kúrò ń corona. Ok, kí ló ṣẹlẹ̀ lórí petition tí Mohbad kan 27th of June 2023 before he demise? Kí ló ṣẹlẹ̀? Ṣe ti porúkọ ogun àwọn yẹn jáde ni? Wọ́n ní ọba Elégùṣì ló rán àwọn nǹkan tí Sam Larry, nǹkan tó wà lórí petition yẹn náà. Ẹlẹ́lẹ́, Ebele, Sam Larry, all their names is there. Why can't you be calling those names out? Call the names out. Kọ́ lè wá rojọ́ ní court. Kí ló ṣẹlẹ̀? Orúkọ Naira Marley ò sí mbẹ̀ náà. Threatening of life ní náà ní petition yẹn jẹ́ náà. Ọmọdé kú after yẹn. Ẹ wọ́n fọwọ́ ra petition yẹn lórí. Tó bá jẹ́ petition yẹn gan ni Sanshitu gbé síta, àní ó tẹ yes, àfẹ́mọ́ bí tí petition lọ. Because that is the genesis ikú tó yẹ ọmọ yẹn ti ń sá fún. Ṣé wọ́n rányàn wá sínú ilé ni tí Wùnmí ṣílẹ̀kùn fún tọ́wọ́ pa Mohbad síbẹ̀? Because inú ilé ló kú sí. What are we talking about? Àwọn à ń gé kínní, à ń gé branches, à ń gé branches, à ń gégi lórí àmú láti root. Ẹ wo, ẹ jẹ́ kí mute jàre. Ẹ jẹ́ má bínú, nonsense.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi, ẹ má bínú.
Mr. Isa tí mo jẹ́ pé wà ń gbé ẹ̀ka àsànjáde, nonsense.
Ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ ṣé mà, mummy Yétì.
Ẹ káàsán.
God bless you, ma.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé. Let me expose something. I learned Karimo is crying, and some of you may not know the reason why he's crying. And you see, anytime there's a good effort, we always try to deflate it. We want to claim that he knows Mustafa more than us. And because somebody is referring to her as Biodun Lawal, mi ò mọ̀ kan tiẹ̀ mọ̀ kéèyàn tiẹ̀ ponú báyìí. So it's bringing out the name that is known to day one that make her to be telling the truth. The truth that she didn't come to tell us at the time she was comfortable with Iya Mole being under King White, and he was also always praising King White, telling King White to do the needful, sending money to King White, and King White was under the roof of Biodun, and he never came out to tell us that the secret of J4M is with Mustapha. Ibi tẹ́lòmíì gọ̀ sí. Ẹlòmíì gọ̀ gan o. And he's saying the same thing that BJ is saying o, that that lady knew a lot. But he's trying to be more relevant by saying òun mọ orúkọ ẹ̀, wọn fún wọn lórúkọ, wọn fún public lórúkọ ẹ̀ fully. So orúkọ ẹ̀ tán fún public ìyẹn ló mú wípé they are hiding now. When I was telling BJ on the same program that you know the background check that we know, there's a reason why we decide to not just to mention real name. We even know more than you know. We know. You think everything is for, but at least the message that the public needed at that time, they got it. Ẹ jọ sórúkọ ẹ ó ń gbà tẹ́ tí wá tó tí wá fún wa lórúkọ ẹ nísìn, ẹ̀yin public tẹ́ tí wá mọ orúkọ yẹn nísìn, ẹ jọ kí n la fẹ́ forúkọ yẹn ṣe o? Ṣe ká a lọ ilé ẹ̀ ni àbí àwa àbẹ́ni ni picture ẹ̀ ṣe wà ń ta? Ṣáwọn èèyàn tó mọ̀ pẹ̀lú picture ẹ̀ tó wà ń ta, àwọn ọ̀mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ ni? Ṣé Yomi ò ti dárúkọ yẹn rí ni? Kò tún pé Mustapha rí ni tó lòun lòun kọ́kọ́ pè ní Mustapha, òun gbọ́ lẹ́nu ẹnìyẹn kan, wọn wá sọ síta ni òun kẹ́ wá ń gbọ̀n. Ọmọ yẹn ní tó ń hide. Why is she touching every angle? Why is she always touching? VDM came out, you said he's not telling us the truth. BJ is not telling us the truth. You are the one telling us the truth. Bí Mustapha bá jáde lọ́la ń sìn tó ní ó dàbí ipò wà Nàìjíríà, ẹ máa tún rí a ṣe U-turn ni. Bóyá pariwo àǹtí Ṣadé, a máa ń sábà fúnra wa ni, a máa ń sábà fúnra wa ni. Ìgbà tí yẹn lòun ò mọ̀ rí, ó bá láǹtí Ṣadé lórí táwa. Ẹjọ́ ta ni certify olórí burúkú? Ìwọ tó fún àǹtí certificate ní clean bill nígbà tó rò kó lè lò ó, tí yẹn wá yẹ rí ẹ̀, tí yẹn rí pé olórí burúkú lọmọ yìí. Kàrímọ́ onípọ̀nmọ́, Kàrímọ́ nọ́ọ̀sì, Kàrímọ́ káàdì, Kàrímọ́ sójà. Kí ni nígbà tó ní orúkọ Bíọ́dún Lawal, ta ló mọ orúkọ tí wọ́n ń jẹ́ tó fi lè gbé certificate tiẹ̀ síta? Simple question la béèrè lọ́wọ́ wọ́n tó lè answer, tó fẹ́ answer ti Mustapha. Jẹ́ kí Mustapha jẹ́ orúkọ ẹ̀. Mustapha ò sí inú ilé níjọ́ tí Mohbad kú. Ṣé Mustapha wà nínú ilé ni? Wọ́n ní wọ́n wà nínú ilé. Ó rò pé tá a bá ń pariwo Mustapha, àmọ́ reason tá a fi ń pariwo tiẹ̀ ni. They said you are one of the suspects and you are giving us the impression as if you ò lẹ́nu ọ̀rọ̀ wo ló ò lẹ́nu. How can somebody being considered a suspect be coming out to come and tell us this is how to get justice? Ó ní ẹ mo ti sọ fún yín láti jọ yìí. Nígbà tó o mọ̀ pé o ní kí justice yẹn dá, o ṣe wá Nàìjíríà kó wá sọ, o ò ṣe lè sọ láti jọ yìí. Ọ̀dọ̀ Mustapha ló tún wà, kò tún sí lọ́dọ̀ tiẹ̀ náà mọ́. You say you know it, you say you have the facts, you say everything is with you. At the end of the day, you are saying Mustapha ó mọ nǹkan tó pa. Ṣé bí wọn náà ló mọ̀ ló sọ fún wa tẹ́lẹ̀? Is that not the reason why you said you want to have private discussion with Baba Tomo Eko? So all of a sudden, it's not you that has it again, it is Mustapha. And Mustapha, what she has is recording Iyamole, and that is what we are going to rely on. ESA from Mustapha, ESA from Iyamole. Mention the Adura, put it at the doorstep of Adura. Tell us what you have heard. Nítorí o fẹ́ kí Mustapha sọ fún wa yẹn, tí wọn náà mọ̀ yẹn. Tell us your own version of it that you know. These people just think that we are here for entertainment. Pé content ni wọ́n lọ́mọ kú, ẹ sọ di drama. And for people that are getting agitated, nǹkan tẹ́ bá rí níta ni kẹ́ analyse. We don't need to fight ourselves. If some people are working for good, maybe with the intention that, oh, we don't need to give out much information, we wait for them. If people are just doing it just because they are clueless, they don't even know the way out of the wood, and all they can do now is to protect the sand that is just laying ambush for even the father Of Imole himself. Where the man will at a very weak position. Ṣé Naira Marley, Sam Larry gan mọ position tí bàbá wà gan rí? They don't know where he belongs. They don't know what he wants again. Some of them are now confused. Kí ni bàbá ń wá gan? Ibi tó ń gbé lọ nìyẹn. Ẹ̀dẹ̀ ni ẹ ṣáà máa wòran. It's coming. The man is coming. The man is coming. A man tó dúró níwájú Áfíríkà tó ní in the 39 years of his own career, òun ò tí ì rí irú judgement verdict tó wà detail. Nínú detail yẹn dẹ̀ ni àbárí statement driver. Nínú detail yẹn o, ní statement driver ti sọnù o. Ní tó wà detail yẹn o. Ìgbà tó náà ló ń béèrè lọ́wọ́ nọ́ọ̀sì o pé, "Who kill it?" Tí nọ́ọ̀sì sọ pé, "It's not me, ask the wife." Ìyẹn náà sọnù nínú ẹ o, àbá ń bẹ̀ mọ́ o. Gbogbo ohun tó jọ mọ́ detail for justice tí ò wá wà relevant. Ẹ máa worú detail tí 39 years career gbé jáde o. The wife is a responsible wife tó dúró tọkọ ẹ̀ dáadáa, tó sáré lọ sótẹ́ẹ̀lì nígbà tán gún ọkọ ẹ̀, tán fún ọ́ fi ọ̀bẹ mọ́gí ẹ̀jẹ̀ gún ọkọ ẹ̀ tó fẹ́ lọ ẹ̀. Ìgbà yẹn ló wá ní strength àti bá ọkọ ẹ̀ jà. If truly somebody stab him, báwo nìyàwó ṣe máa wá ní strength pé jẹ́ pé ọkọ tán ti stab ìyàwó máa lóun fẹ́ bá jà? Ẹni tẹ́ ní blood wà lára ẹ̀, ìyàwó fẹ́ dì mú lásọ tó já chain mọ́ lọ́rùn. So make sense ya? Ṣé logic wà mẹ́rin? If truly he was stabbed and something happened to him at the show, ṣé ìyàwó máa ní strength àti fẹ́ bá jà? Kò ní sọ pé ẹ ṣáà filẹ̀, driver, face the hospital, driver, ẹ máa gbé lọ síbí. Ìyàwó gan ló tún délé, ó tún ó ní kán máa hospital, hòtẹ́ẹ̀lì ló ń lọ ń tòun. Hòtẹ́ẹ̀lì yẹn mọ̀ pé hòtẹ́ẹ̀lì náà ti máa ń treat ọkọ ẹni tí. It's just the way Nigeria is. It's just the way Nigeria is, and it's sad that people who brought us out to fight the military government are the ones doing this to ourselves. Sam Falana sue all the suables during their own time. Wahab, you people were in the forefront telling us what the military did not do right. And you told us that democracy is the government of the people, by the people, and for the people. This is now an experimentation in the laboratory of our own life. And the youth, the lawyers of today, are afraid of taking the government to court. None of them is even bold to step out and say we are going to register in support of this injustice against one of our own. Just last month, Falana came out, or 2 months ago, that he will still sue Babangida. What is the benefit of suing Babangida again? And some lawyers jump out to register their support for Falana. But where is that young, brilliant lawyer, courageous lawyer of today? The youth to come out. If you talk now, they will say maybe you are anti-government, you are in Labour Party, you are not APC, you are not this. It is left to us, so whether you want to do ọmọ wa ni ẹjọ́ ṣe o, let our own be ruling us o. But you cannot escape danger by ignoring your existence. Some of us are fortunate o. We know what Nigerians are facing. I will not sell my own conscience. I will never, even if you feed me, when it's time to stand, I will stand and be counted. I don't hide. There's nobody, even my parents cannot dictate who I will vote and who I will not vote for, who I will support and who I will not support. I will stand before God and render account of my own action and inaction. It is sad that we no longer have men in Nigeria. We are not saying people should be violent. Are you saying it's difficult to test every letter and spirit of the law? Do you know the number of lawyers that Nigerians are producing every year? Now, you are talking about GoFundMe for lawyers, for life of a carpenter who lost his son.
Daddy sir, kẹ́ka sàn sir.
Sad. The joke is on us.
The joke is on our generation. Imagine Tinubu of yesterday. These are people who form Radio Kudirat or whatever. Yoyinka, who started all this movement that turned out to be secret court today. That is their own generation. What is our own generation producing? What are we defending? What do we represent? It is sad. And all we do here is some people ready to be used as tools for manipulation. Moles in our midst. It is sad. It's better we all reflect. There is no point in fighting anybody o. Those who are the center of it today, those who want to be relevant, thank God I don't have the man's number. Thank God the man doesn't have my number. I pass my message just on social media. I don't want anybody to know me or know my identity. This is my voice. It's a clearing call. I wish all of you well. But one thing is this. I appreciate you women. If it is for men, it will be a luta. You will only be shouting. Hey, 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 a luta continua. Ẹ̀yin abiyamọ. Ẹ̀yin abiyamọ. Forget about men. We no longer have men in Nigeria. You can see some of them in their wrapper. They are only ready to shout when it comes to who slap Baba, who did not slap Baba. And you see them on top of their voice, jumping over it. They will be zooming it. They will be looking for it. And they will be ready. They will become scientists or whatever they give themselves over irrelevant things that are not even relevant to what we are talking about. They are telling me that the office of the president cannot be sued. Cannot be sued as a nominal party. It cannot be sued in a case like this. You don't need to be lawyers now. If you don't know something, ask. If you don't know, ask. The governors, the president can be sued. You sue them in their official capacity and as nominal party. They are telling the man, you cannot, oh, how can you now sue the president? But you can sue the Attorney General. You can sue DPP. You can sue. Are they not reporting to the same president? Do you need to go and serve the president of Nigeria that has the Attorney General? Do you need to go and serve him? You serve the Attorney General. If you don't know, you ask. You don't need to be a lawyer. And you have a whole son manipulating us, telling us, a son is not telling you now you need a fire to go and fight the government. Which fire is he talking about? Based on the corona outcome, the corona that is already rigged, the corona that is, even if you do DNA today and it proves negative, can you connect the dots? Now that you even have presidential pardon, ẹni orí yọ ó dilé, you better don't die in Nigeria o. If you die, the person who kpai will be given presidential pardon. This is the government of anything goes. It's a government that have soft spot for militants, for herdsmen, wicked herdsmen, not all herdsmen, killer herdsmen. They have soft spot for them. Wife who kill, kpai their husband, husband who kpai their wives. Government has soft spot for them. Do they have soft spot for you youth? The soft spot that they have in pardoning criminals, why can't they pardon the unemployed youth? Why can't we see the same face of justice? It is sad o. Ẹni orí yọ ó dilé o. Thank you all. Ẹ ṣé.
Thank you very much, Daddy Ishaq. God bless you, sir. Ẹ ṣé gan, sir. Ẹ kú gbogbo ìgbà o. Àníkún ọgbọ́n, ìmọ̀ àti òye lágbára Ọlọ́run. Àní wáyé tí ẹ̀ ní wá wa náà tì lágbára Ọlọ́run. Ẹ ṣé gan nígbà gbogbo fún ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ ìyànjú tí ẹ̀ ń fi fún wa. Ẹ ṣé gan, sir. Fún ìdúró tẹ dúró ní òdodo fún justice. Ipe ah, kò yẹ kó rí báyìí. Akọ́gbọ́n Nínú ọ̀rọ̀ tẹ máa ń sọ fún wa, a kọ́ ìmọ̀, a sì kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Ọlọ́run ò ní gbà làákàyè yín sà. Ẹ ṣé gan sà. God bless you, sir.